Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olùgbọ́ wa. A sì kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sí wákàtí Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. A gbàdúrà wípé bí a ti ń ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run lójoojúmọ́ yìí, a máa rí àánú àti ìbùkún Ọlọ́run gbà ní orúkọ Jésù.
Àmín.
Ibi kíkà wa fún òwúrọ̀ yìí, ó ní ìwé Sámúẹ́lì kínní, orí 16, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11 sí 13.
Sámúẹ́lì sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ rẹ li ó wà ní ìhín bí? Òun sì dáhùn wípé, àbíkẹ́yìn wọn li ó kù. Sáà wò ó, ó ń ṣọ́ àgùntàn. Sámúẹ́lì sì wí fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú un wá, nítorí pé àwa kì yóò jókòó títí òun ó fi dé ìhín yìí. Ó sì ránṣẹ́, ó sì mú un wá, òun sì jẹ́ ẹni pupa tí ó lẹ́wà lójú, ó sì dára láti máa wò. Olúwa sì wí fún un pé, dìde kí o sì fi òróró sà á lé àmì, nítorí pé òun náà lé èyí. Nígbà náà ni Sámúẹ́lì mú ìwo òróró, ó sì fi yà á sí ọ̀tọ̀ láàárín àwọn arákùnrin rẹ̀. Ẹ̀mí Olúwa sì bà lé Dáfídì láti ọjọ́ náà lọ. Sámúẹ́lì sì dìde, ó sì lọ sí Rámà. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ní fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run fún òwúrọ̀ yìí ni ìgbéga àtòkèwá àti ìfinimọ̀ni. Ìgbéga àtòkèwá àti ìfinimọ̀ni. Bí a bá wo ibi tá a kà yìí, a ó rí i pé Ọlọ́run àti ìránṣẹ́ rẹ̀ wòlíì Sámúẹ́lì ní ìbásọ̀rọ̀ papọ̀ tí kọ́kọ́ ń lọ láàrin wọn, tí Ọlọ́run sọ fún wòlíì pé kó mú òróró kó sì lọ sí ilé Jésè láti lọ fi òróró yan ọba tuntun fún Ísírẹ́lì. Wòlíì ṣe bẹ́ẹ̀, ó sì lọ sílé Jésè. Ṣùgbọ́n nígbà tó débẹ̀, nǹkan tó bá ó yà lẹ́nu, gbogbo àwọn ọmọ Jésè ní Jésè kó jáde, ó sì wò wọ́n, Ọlọ́run sì kọ̀, Ọlọ́run ò yan ìkankan nínú gbogbo wọn, nítorí pé ìgbéga àtòkè ló ti máa ń wá. Bàbá wo gbogbo àwọn ọmọ Jésè tí ó kó jáde, wọ́n rẹwà, wọ́n ṣígbọnlẹ̀, wọ́n tó jókòó lórí àpèrè gẹ́gẹ́ bí ọba, ṣùgbọ́n kò sí kan nínú wọn tọ́lọ́run yàn. Ó ya Sámúẹ́lì lẹ́nu. Sámúẹ́lì wá béèrè, ó ní bá ṣé kò wá sọ́mọ kankan tó tún kù mọ́ ni? Ṣé Jésè wá ní? Rárá o, àbíkẹ́yìn wọn nìkan ló kù, ṣùgbọ́n inú gbó lọ́wọ́ oko ní ẹran nídà nínú oko. Wọ́n ní ó yá, ẹ ránṣẹ́ lọ kẹ́ lọ mú wá. Àbígbẹ̀yìn lọ́lọ́run gbéga láàrin àwọn ọmọ Jésè tó sì gbé sí orí àpèrè, orí ipò ọba gẹ́gẹ́ bí ọba ní Ísírẹ́lì. Nígbà tí wọ́n mú Dáfídì dé, Sámúẹ́lì fi àmì òróró ó fi yàn gẹ́gẹ́ bí ọba. Bó ṣe rí náà rèé o, ẹni a rò pé ò lè pàgọ́ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó máa ń kọ́lé alárúurú, nítorí pé ìgbéga òkè ní ti máa ń wá. Ọlọ́run ló sì máa ń yan ènìyàn tó máa ń fi ènìyàn sí ipò. Òun náà rèé, àlùfáà, bó ló ti rí o, ẹ jẹ́ ká tó jọ pépéjú wo Dáfídì àbígbẹ̀yìn, ó sì dọba, Ọlọ́run ò sì yàn kankan nínú gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ẹ jẹ́ á jọ gbépéjú wo ọ̀rọ̀ yìí.
Ká tiẹ̀ wo ìdílé Jésè, a rí i pé bàbá ìfẹ́ sojú ṣáájú. Àwọn ọmọ tó wà nínú ilé, òun ni ó fẹ́ kíkan jọba nínú wọn.
Bẹ́ẹ̀ni.
Tá a bá sì wo ohun tí Ọlọ́run fẹ́, Ọlọ́run fẹ́ kó jẹ́ Dáfídì ni. Ó ní òun fẹ́ kankan nínú wọn. Àfìgbà tí Dáfídì dé ni Ọlọ́run sọ pé òun ni. Ó ń ṣẹlẹ̀ nínú ayé náà. A rí wípé bàbá wo pé àbúrò ló lówó, ẹ̀gbọ́n ló dẹ̀ tọ́ sí láti wà lókè. Bàbá fẹ́ kó jẹ́ pé àbúrò yẹn ni yóò wà lókè. Ọlọ́run ò kì í gbèrò àwọn bẹ́ẹ̀ ga. Ẹ jẹ́ ká tún wò náà ní ìlú. A rí pé ẹni yìí ó wá láti ìdílé ọlá, tálákà lélẹ́yìí, ẹ mọ́ mọ́ ọmọ tálákà. Tá a bá ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí, kì í ṣe ohun tí Ọlọ́run fẹ́. Then tá a bá tún wá wò ó, ìgbéga ò ti ọ̀dọ̀ èèyàn wá o, ọ̀dọ̀ Ọlọ́run ni ìgbéga ti wá. Bí ìgbéga sì ṣe wá lọ́dọ̀ Ọlọ́run, ká wá fi fún Ọlọ́run ẹni tí Ọlọ́run yàn. Ibi tí mò ń lọ nìyẹn, ká fi fún Ọlọ́run Ẹni tí Ọlọ́run yàn kí àlàáfíà lè wà.
Tí mo rò pé nǹkan tẹ́ ń sọ níbi tẹ́ káàdì ẹ̀ sí yẹn ni wípé ká kúkú má jẹ́ ká pé ẹni tá a bá ti fi tọ́lọ́run bá ti yàn sípò yẹn, ká jí ó ṣe bọ́lọ́run bá ṣe darí ẹ̀.
Ká jẹ́ ó ṣe, ká má fẹ́ rárá.
Káwọn kan má máa sọ pé àwa ni bàbá àṣàlẹ̀ rẹ̀, n tá bá ṣe, n tá bá ti sọ ló gbọ́dọ̀ gbọ́, n tá bá ti sọ ló gbọ́dọ̀ ṣe.
Bàbá àṣàlẹ̀ ó kó bá.
Ibi ènìyàn bá darí ènìyàn sí, ìparun ló ṣeéṣe kó jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bọ́lọ́run bá darí ènìyàn gẹ́gẹ́ bí ẹni tó fi sípò, irú ẹni tọ́lọ́run bá fi sí ààyè sípò yẹn ní láṣeyọrí. Mo tún fẹ́ ká wá tún kíyèsí eléyìí o, àlùfáà, pé kò máa sẹ́ni tọ́lọ́run máa lè gbéga.
Kò sí.
Ẹ wo inú igbó lọ́lọ́run máa ti lọ mú Dáfídì jáde wá. Irú ipò wo ló wà ńbẹ̀ yẹn lónìí? Ìwọ náà tó ń wò wá, àbúrò wípé o tiẹ̀ kò lè dáa fún ọmọ. Ṣé torí pé owó ò tí ì sí lónìí? Ṣé torí pé ò tí ì bímọ? Ṣé torí pé ò léèyàn lẹ́yìn? Ṣé torí pé o wora rẹ bí ẹni pé ìwọ nìkan ló dá wà? Rárá o. Bí Ọlọ́run bá dá sí ọ̀rọ̀ rẹ, ó dá èmi lójú dáadáa o pé bó o ṣe ń wò wá tó o sì ń gbọ́ wá yẹn, ìgbéga rẹ ò jìnnà mọ́.
Àmín.
Torí pé Ọlọ́run ti ṣe tán láti dá sí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ti ṣe tán láti gbé ọ ga. Ọlọ́run ṣe tán láti mú ọ lọ sí ààyè tó fẹ́.
Àmín.
Ohun tó kàn wá nílò ni wípé ẹni tọ́lọ́run bá wá mọ̀ dáadáa náà lọ́lọ́run máa gbéga o. Fi ayé rẹ fún un. Jésù nìkan lọ́nà àbáyọ. Ó fẹ́ kó o bá òun rìnrìn àjò, kó òun sì wá gbé ọ ga, kó fi ọ́ sípò. Bó o bá bọ́ Ọlọ́run rìn, Ọlọ́run ó gbé ọ ga. Fàyè ẹ̀ fún Jésù, yóò sì ṣe ayé rẹ ní rere. Àlùfáà, bó ti ríre o. Bóyá àwọn àmúyẹ míì tún wà tí ẹni tọ́lọ́run bá máa gbéga tí tó gbọ́dọ̀ máa gbọ́, máa gbọ́dọ̀ ṣàmúlò rẹ̀ ká tó gbàdúrà.
Ẹ kó kún fún àdúrà pẹ̀lú ìgbàgbọ́.
Tó àdúrà pẹ̀lú ìgbàgbọ́, kún fàdúrà, Ọlọ́run ó ṣe é. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni o, ṣùgbọ́n ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ò ní mú ní sí àṣeyè àti àṣeyege. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Bàbá, àwọn tí ayé ń rẹ́ jẹ, gbà wọ́n sílẹ̀.
Àmín.
Àwọn tó ń wojú rẹ fún ìgbéga, jọ̀wọ́ gbé wọn ga.
Àmín.
Àwọn tó ti gbéga ní ọ̀nà rẹ, má jẹ́ kán dẹni rẹ̀ sílẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Ẹ̀yin ènìyàn wa, a gbàgbọ́ pé Ọlọ́run tún ti bùkún yín nínú wákàtí Orísun ojoojúmọ́ ti òní. Bó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ lè fi fọ́nrán yìí, ẹ tún fi ránṣẹ́, ẹ má káàárẹ̀, jù ú sí àwọn ènìyàn rẹ káàkiri, káwọn náà lè jàǹfààní ìbùkún Ọlọ́run tó pọ̀ látinú ọ̀rọ̀ rẹ̀ tó ní ẹ̀dọ̀kí nínú yìí. Bó o bá fi ránṣẹ́, ó rí ìbùkún gbà. Ìbùkún tiwa àti tiẹ̀ yóò tún máa pọ̀ sí lọ́dọ̀ Ọlọ́run ni. Lọ́la látún wá pàdé o, kọ́lọ́run kó kà wá yẹ ní orúkọ Jésù.
Àmín.